Ìmọ̀lẹ̀ àgbà ọmọye lóyún.
Ọpẹ́yẹmí Music.
Kò sí báyìí ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó, mo máa lówó. Everyday ni mo hustle tiraka kí n lè lówó, kí n lè lówó. Bàbá God answer my prayer kí n dolówó, kí n dolówó. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró, má lè dúró. Kò sí báyìí ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó. Make I get money. Everyday ni mo hustle tiraka kí n lè lówó, kí n lè lówó lọ́wọ́. Bàbá God answer my prayer kí n dolówó. My God answer my prayer. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró. Ayé le, ayé le, ayé àkàmàrà. Àkàmàrà. Ọmọ èèyàn lé, inú ẹ̀dá jìn, mo ra èmo sá o. Ọmọ ẹ̀dá ṣòro. Ẹni a ní kó fẹ́ ni lójú àta ló fi sẹ́nu. Ló fi sẹ́nu. Ẹni àbá fọ̀rọ̀ lọ, aláròkà ni wọ́n jẹ́. Aláròkà ni. Ta ló ń kọ́ kádàrá ẹ̀dá lẹ́yìn Ọlọ́run? Ọlọ́run ni. Ta ló lè fúnni tí oníṣèrègùn lẹ́yìn Ọlọ́run? Kò má má sí o. Tálá tó fara tì má pòfo lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run. Báyé bá gbógun bọ́ndì tẹ̀, èmi máa ṣẹ́gun. Kò sí báyé ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó. Mo máa lówó. Everyday ni mo hustle tiraka kí n lè lówó. Kí n lè lówó lọ́wọ́. Bàbá God answer my prayer kí n dolówó. Answer my prayer. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró. Kò sí báyìí ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó. Everyday ni mo hustle tiraka kí n lè lówó. Bàbá God answer my prayer kí n dolówó. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró. Èmi ṣàdúrà kí n mókè, àwọn kan ṣàdúrà kí n jábọ́. Orí mi má fún wọn ṣe. Àmín. Ẹ̀dá mi má fún wọn ṣe. Àmín. Bálákan ṣe ń ṣe po ẹ̀ là ṣe là. Bójúmọ́ bá mọ́ dandan ọ̀yà là. Torí mo ti dúró tọ̀ lọ́hùn àlà. Ibi gíga ṣá ni àyè mi wà. Kò sí báyìí ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó. Orí mi jẹ́ kí n lówó. Everyday ni mo hustle tiraka kí n lè lówó. Mo ń tiraka o. Bàbá God answer my prayer kí n dolówó. Kí n dolówó. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró. Orí agbe ló ń jà fàgbé o, orí mi dákun jà fún mi. Orí àlùkò ló ń jà fàlùkò, orí mi dákun jà fún mi. Orí mi mo ti yẹ. Ibi gíga ṣàlàyé mi, orí mi dákun jà fún mi. Àtàjèrè lọ́jọ́ òní o fún gbogbo etí tó ń gbọ́ mi. Ìmọ̀lẹ̀ àgbà ló ń ṣàdúrà, ẹ̀yà bá mi ṣàmì sí. Ọmọ ayé lóyún ló ń ṣàdúrà, Ọlọ́run bá wa fàṣẹ sí. Báyé bá gbógun bọ́ndì tẹ̀, àwa máa borí ni. Gbogbo èrò tó ń bẹ ní ìdálẹ̀, àwa máa borí ni. Báyé bá gbógun bọ́ndì tẹ̀, àwa máa borí ni. Báyé bá ń lépa òrè wa o, àwa máa borí ni. Ọ̀tá tó tàfà sókè o tó yí dó borí gan. Ọlọ́run gbé wa lókè o, jẹ́ ká wa borí wọn. Báyé bá gbógun tán dìtẹ̀ o, àwa máa borí ni. Ọ̀tá tó ti sọ pé ṣó tán o, àwa ti borí wọn. Ìmọ̀lẹ̀ àgbà ló ń kọrin o, àwa máa borí ni. Ọpẹ́yẹmí Music Studio gan, ìwọ máa borí wọn. Àwọn tá ẹlẹ́nu rẹ̀ sọ ẹ, àwa máa borí ni. Báyé bá gbógun tán dìtẹ̀ o, àwa máa borí ni. Kò sí báyé ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó. Ó máa má sí o. Everyday ni mo hustle tiraka kí n lè lówó. Everyday na I dey hustle. Bàbá God answer my prayer kí n dolówó. Answer my prayer. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró. Rí mi kó má lè. Kò sí báyé ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó. Everyday ni mo hustle tiraka kí n lè lówó. Kí n lè lówó lọ́wọ́. Bàbá God answer my prayer kí n dolówó. Answer my prayer, bàbá. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró. Kò sí báyé ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó. Mo máa lówó lọ́wọ́. Everyday ni mo hustle tiraka kí n lè lówó. Make I dey spend money. Bàbá God answer my prayer kí n dolówó. Kí n máa chop dollar. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró. Má lè dúró. Kò sí báyé ṣe lè pẹ̀gàn mi, mo máa lówó. Everyday ni mo hustle tiraka kí n lè lówó. Bàbá God answer my prayer kí n dolówó. Kẹ́ni tó bú mi lánàá rí mi kó má lè dúró.
Ọpẹ́yẹmí Music.